Welcome to Omade TV. Gbogbo ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin fans mi lórí YouTube, lórí Facebook ni, lórí TikTok ni. Orin tẹ́ ń wò lókè yìí, ó ti wà ní Audiomack. Ẹ já lọ gbọ́. Takọtabo òun ni title orin yìí láti iléeṣẹ́ Ajibọrọ Films Nigeria Marketer.
Kí wọ́n má ṣe gbé ṣàjò kókè oko wálé. Àwọn onígbàgbọ́ lójijì kí wọ́n kọ́ má ṣe gbà tiwa. Ọlọ́run mú gbàjà lẹ́yìn tó yìí kún. Bámidélé Àjíbọ̀rọ̀ Films and Marketing.
Gbogbo ayé aláìlá má ṣe dòfo mọ́.
Aláìlá tó ìbò ló ní kí n máa bọ̀ ń kí. Glamour Film Marketing, Afisco Lasco, Mr Bash Manager, Àjíbọ̀rọ̀ Films Marketing. Wọ́n ní ká kí jálèdè pẹ̀lú rẹ́fẹ̀ Adétúnjì, Mr Olúṣọlá ńkọ́. Iná jẹ́ ń gbàgbé Rasaki, aláṣẹ ọ́fíìsà nílọrin gẹ̀rí Alimi, ìmùlẹ̀ Àjíbọ̀rọ̀, Prince Lapo Akínyìn, olówó orí Lizzy tó ń gbé ní US. Iná jẹ́ ń gbàgbé èèyàn rẹ̀, Alásàmóye tìlú Àsàmóye, Ìsọlá Moses, Mr Liu Adesina tó ń bẹ nílùú Ìtàló, ojú àwọ̀ Gabriel, Tọ́lá Sálúmílíọ̀n, Ajẹ́ta Sálúmílíọ̀n, gbogbo wọn ní Tọ́ìbù, ọmọ ọlá Àyọká, Làjíbọ̀rọ̀ ní kákí, Ọlọ́run mọ́ gbàjà lẹ́yìn Tọ́ìbù, Bámidélé Àjíbọ̀rọ̀ Films and Marketing.
Gbogbo ayé aláìlá má ṣe dòfo mọ́.
Ní Ọmọ Ajíbọ́rọ̀, ẹ bá ti lọ sí Ọmọ Ajíbọ́rọ̀ ní Audiomack, ẹ máa rí ń bẹ̀. Ẹ já jọ lọ gbọ́. Thanks so much, everyone.